It is the gift of God. Can you see? So grace of God is the gift of God upon a man.
Oore ọ̀fẹ́ Ọlọ́run òun ni ẹ̀bùn Ọlọ́run fún ènìyàn.
For by grace we are all saved. We are not saved by work. We are saved by grace.
Nípa oore ọ̀fẹ́ la ṣe gbà wá là, kì í ṣe nípa iṣẹ́.
Not of yourself. It is the what? The gift of God.
Kì í ṣe nípa iṣẹ́ rẹ ṣùgbọ́n nípa ẹ̀bùn Ọlọ́run.
And verse 9 says what? Not of works. Read everyone. Lest any man should boast.
Kì í ṣe nípa iṣẹ́. Kí ẹnikẹ́ni má ṣe ṣògo.
The enemy wants me dead.
Àwọn ọ̀tá fẹ́ jẹ́ kí n kú.
Sir, but I am alive by the grace of God.
Ṣùgbọ́n mo wà láàyè nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
They want me crippled.
Wọ́n fẹ́ jẹ́ kí n di ẹni tí ò lẹ́sẹ̀.
My star, my glory is a threat to them.
Ògo mi ó jẹ́ ohun tó ń bà wọ́n lẹ́rù.
But I am alive.
Ṣùgbọ́n mo wà láàyè.
I am sound by the grace of God.
Mo sì wà ní pípé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
No wonder Paul said, I am what I am by the grace of God.
Torí náà ni Paul ṣe sọ wípé mo jẹ́ ohun tí mo jẹ́ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
He said that in 1 Corinthians 15:10.
Ó sọ ní Kọ́ríńtì kìíní orí 10.
Number 4, truth you must know about grace.
Òtítọ́ kẹrin tí o gbọ́dọ̀ mọ̀ nípa oore ọ̀fẹ́.
Men of grace don't look like they can perform.
Àwọn olóore ọ̀fẹ́ ènìyàn kì í dàbí ẹni tó lè ṣe é.
Men of grace, they don't look like they can perform.
Àwọn olóore ọ̀fẹ́ ènìyàn kì í dàbí ẹni tó lè ṣe é.
But grace confirms them.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ ló máa ń sọ wọ́n yẹ.
Men of grace, when you look at them, you underestimate them. That who is this one?
Àwọn olóore ọ̀fẹ́ ènìyàn tó bá bá wọn pàdé wàá sọ wípé irú àwọn ènìyàn wo rèé.
You underrate them.
Wàá fi ojú tẹ́ńbẹ́lú wọn, kí ló lè ṣe?
What can they do? They don't amount to anything physically.
Wọn kò kí ń jámọ́ nǹkan kan nípa ti ara.
Sir, there is no age mate in greatness.
Kò wá sí ọjọ́ orí nínú ibi gíga.
We may be age mates, but we can never be grace mates.
A lè jẹ́ ọlọ́jọ́ orí ṣùgbọ́n a kò ní ní oore ọ̀fẹ́ bákan náà.
There are no classmates in greatness.
Kò sí pé a jọjọ wà ní kíláàsì kan náà nínú ibi gíga.
There are no classmates in grace.
Kò sí wípé a wà ní kíláàsì kan náà nínú oore ọ̀fẹ́.
The Lord is saying to me to say to someone this morning,
Ọlọ́run sọ fún mi pé kí n sọ fún ènìyàn kan ní àárọ̀ yìí.
I just need to roar that amen like thunder one time.
Mo fẹ́ jẹ́ kí o ṣàmín ní ìgbà kan péré.
Your life will find grace this morning.
Ayé rẹ máa bá oore ọ̀fẹ́.
Your loudest amen.
Amen.
In 1 Samuel chapter 16, when you peruse from verses 1 to 13,
Ní Sámúẹ́lì kìíní orí 16, tó bá wò láti ẹsẹ̀ ìkíní títí dé ìkẹtàlá, bàbá Dáfídì
the father of David did not bring him out when Samuel was looking for the one to anoint.
kò mú un jáde wá nígbà tí Sámúẹ́lì ń wá ẹni tí ó máa sọ fàmì òróró yàn.
Because David was just a small boy.
Torí pé Sámúẹ́lì jẹ́ ọmọ kékeré, Dáfídì jẹ́ ọmọ kékeré,
The father.
bàbá rẹ̀
There was no recognition because he was just a small boy.
kò rí ẹnikẹ́ni tó lè rí nítorí pé ó jẹ́ ọmọ kékeré.
So when Eliab appeared to the presence of Samuel, God says, don't look at the stature, because I have not appointed this one.
Ìgbà tí Eliabu ń jáde sí Sámúẹ́lì, Ọlọ́run sọ fún wípé má ṣe wò ó torí pé mi ò tí ì yàn án.
The engraced one was put aside.
Ẹni tí a tó ní olóore ọ̀fẹ́ náà ni a gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan.
Because David did not look like someone that can perform.
Torí Dáfídì ò jọ ẹni tí ó lè ṣe é.
Abinadab also appeared.
Abinadabu náà yọjú.
Shammah also appeared.
Ṣámà náà wá.
And Samuel said, Sir, Mr.
Sámúẹ́lì sọ wípé, bàbá Jésè,
Jesse, do you mean that there is none again in your family?
tó wá ń sọ wípé kò sí ẹnikẹ́ni tó kù nínú ìdílé rẹ ni?
And he said, there is one non-entity.
Ó sọ wípé nǹkan wà níbẹ̀ yẹn.
My last, inside the bush, is the one helping us to keep the flocks.
Ó wà nínú igbó. Òun ló máa ń bá wa ṣe nǹkan.
And the Lord said to Samuel, that is the engraced man.
Ọlọ́run wá sọ fún Sámúẹ́lì, ẹni tó jẹ́ olóore ọ̀fẹ́ ènìyàn nìyẹn.
People of grace, sir, they don't look like they can perform.
Àwọn olóore ọ̀fẹ́ ènìyàn wọn ò kí ń dàbí ẹni tó lè ṣe é.
Also in 1 Samuel 17, from verse 42 to 51,
Ní Sámúẹ́lì kìíní orí 17, láti ẹsẹ̀ 42,
in the quest to bring down Goliath,
nígbà tí ó fẹ́ pa Gòláyátì, Bíbélì sọ fún wa
the Bible tells us that David appeared in the battle.
wípé Dáfídì wá.
And the eldest brothers of David said, listen to me please.
Àwọn ẹ̀gbọ́n Dáfídì sì sọ wípé, ẹ gbọ́ mi dáradára, kí ló ti wá ṣe ní ibí yìí?
What have you come to do in this place? We know the arrogancy of your heart.
A mọ̀ wípé o ní ìgbéraga nínú ọkàn rẹ.
In other words,
Mú Gòláyátì lulẹ̀.
it did not appear like someone that carries something.
Kò dúró bí ẹni tó lè dá nǹkan ṣe.
You may not look like it.
O lè má dàbí ẹni tó lè ṣe é.
You are the one the king is looking for.
Ṣùgbọ́n ìwọ ni ọba ń wá.
You may not look like it.
O lè má dàbí rẹ̀.
You are the one the president is looking for. Oh boy.
Ṣùgbọ́n ó ní wo ọmọ kékeré yẹn, kò dàbí rẹ̀.
It did not look like it. But
Pẹ̀lú katapọ́ọ̀tì àbúrò rẹ̀ náà sì kú.
brother-in-law, Anoe,
Àna rẹ̀ kú.
our father-in-law also died.
Bàbá bàbá ọkọ
Oko.
At a point, Naomi said, "I entreat you to go back to your people."
Ìgbà tó dé ìkóríta kan, Naomi sọ wípé mo bẹ̀ ọ́ kó padà sọ́dọ̀ àwọn ènìyàn rẹ.
But the Bible make it clear
Ṣùgbọ́n Bíbélì jẹ́ ká mọ̀
that Ruth was committed by following the God of Naomi in the city of Ruth.
wípé Ruth Ní ìlú Rúùtù.
But Ruth was committed.
Ṣùgbọ́n Rúùtù jẹ́ olùfọkànsìn.
She handed over her life to the God of Israel through Naomi.
Fi ayé rẹ̀ Ọlọ́run Ísírẹ́lì nípa Naomi.
Do not forget, the Bible tells us, Ruth chapter 1, verse 20.
Má ṣe gbàgbé. Bíbélì jẹ́ ká mọ̀. Ní ìwé Rúùtù orí kìíní ẹsẹ̀ Naomi sọ wípé má pè mí ní Naomi.
Naomi said, "Don't call me Naomi, call me Mara."
Pè mí ní Mara.
Naomi means sweetness.
Naomi túmọ̀ sí adùn.
Mara means bitterness.
Mara tí wá túmọ̀ sí ìkorò.
For the Lord has dealt with me.
Nítorí pé Ọlọ́run ti bá mi lò ní Bóásì.
The farm of Boaz To sir that women dress.
Sí oko Bóásì. Ọ̀nà márùn-ún wà tí àwọn obìnrin ṣe máa ń wọṣọ.
Yeah. Number one, we have the dressings of the virgin.
Èkíní, A ní ìmúra àwọn wúńdíá.
We have number two, we have the dressings of the disvirgins.
Èkejì, A ní ìmúra àwọn tí a ti bàlágà.
Number three, we have the dressings of the widow.
Ẹ̀kẹta, A ní ìmúra àwọn opó.
Number four, we have the dressings of the married women.
Ẹ̀karùn-ún, A ní ìmúra àwọn tó lọ́kọ ńlé.
Number five, we have the dressings of the prostitutes.
Ẹ̀karùn-ún, A ní ìmúra àwọn àlè.
Prostitute.
Àwọn aṣẹ́wó.
These were the dresses in the Bible times.
Èyí ni àwọn ìmúra tó ń bẹ nínú Bíbélì.
But Ruth entered Israel with a widow cloth. Aṣọ opó.
Rúùtù wọ ilé ó wọ Ísírẹ́lì pẹ̀lú aṣọ opó.
But with the widow cloth on her,
Ṣùgbọ́n pẹ̀lú aṣọ opó tó ń bẹ lọ́rùn rẹ̀.
Immediately Boaz saw her.
Lọ́gán tí Bóásì rí i,
Boaz was attracted to the one with a widow cloth.
Bóásì fẹ́ràn ẹni tó wọ aṣọ opó.
Did you know why?
Kí nìdí?
Ruth has been committed to the God of Israel through Naomi.
Rúùtù ní olùfọkànsìn sí Ọlọ́run Ísírẹ́lì nípasẹ̀ Naomi.
You can't carry the grace of God until you are committed to the grace.
O ò lè rí oore ọ̀fẹ́ sórí ó dìgbà tí o bá jẹ́ olùfọkànsìn.
The reason why the grace of God upon ministers of God is not working, is not visible in the life of many people, is simply because our eye service is too much. Eye service.
Èrèdí tí oore ọ̀fẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run kò fi ń ṣiṣẹ́ fún àwọn ènìyàn lónìí torí wípé ojú ayé ló pọ̀ jù láàrin wọn.
There's difference between eye service and church service.
Láàrin ojú ayé àti
There's difference between eye service and God service. God service and eye service.
Ojú ayé àti ìsìn fún Ọlọ́run.
The difference between Ruth and Orpah is eye service.
Ìyàtọ̀ tó ń bẹ láàrin Rúùtù àti Ọ́pà òun ni wípé òun ni ojú ayé.
Just common conviction. Naomi said to Orpah, "I entreat you to go back to your people."
Naomi bẹ̀ ẹ́ pé mo bẹ̀ ọ́ sọ́dọ̀ àwọn ènìyàn.
To Orpah. And she left.
Ó sì padà.
But Ruth was committed.
Ṣùgbọ́n Rúùtù jẹ́ olùfọkànsìn.
And she was married to the latest billionaire in town.
Ó sì fẹ́ ẹni tó lówó jùlọ nínú ìlú náà.
Ruth was not qualified to be the wife of Boaz.
Kò yẹ kí Rúùtù jẹ́ ìyàwó Bóásì.
I will tell you three reasons.
Màá sọ èrèdí mẹ́ta.
Number one, Ruth was a widow.
Èkíní, Rúùtù jẹ́
She's associated with, which is Naomi, is called Mara,
ẹni tí ó tó sopọ̀ mọ́ là ń pè ní Mara.
Which means bitterness.
Èyí túmọ̀ sí ìkorò.
Number three reason why Ruth should not be qualified to marry Boaz is because she carried bad signal of I was the one I will avoid that kind of person because that kind of person should be suspected and avoided. Someone that everybody's dying around her. Husband died, brother-in-law died, father-in-law died.
Gbogbo ènìyàn ló ń kú ní àárín rẹ̀.
But in spite this bad signal,
Ṣùgbọ́n láì fi eléyìí ṣe,
if you have been picked as a candidate of grace,
tó bá jẹ́ wípé a ti mú ọ gẹ́gẹ́ bí olóore ọ̀fẹ́,
whatever is meant to stop you will be put aside.
ohun tó yẹ kó dá ọ dúró ni a máa fi sí ẹ̀gbẹ́ kan.
We don't need a bag of salt to cook a bag of rice. God bless His word. God bless you.
Amen. True. We want to appreciate God this morning.
A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àárọ̀ yìí.
Ọlọ́run tó jẹ́ ó ṣeé ṣe fún wa láti rí Sunday tó pẹ́.
The Lord.